Níbi ìyìn
The service that do not start from appreciation
kì í parí síbi ìyìn.
will never end in appreciation.
Ìsìn tó bá bẹ̀rẹ̀ níbi ìyìn
And the service that starts with gratitude
ló ń ṣe ìpè fúnni ohun rere fún àwọn tó ń sìn níbẹ̀.
will share good things to those who participate in the service.
Ṣé ó lè yin Ọlọ́run lónìí?
Will you be able to glorify the Lord today? Yes, I will.
Ẹ dá mi lóhùn dáadáa o.
Yes, I will.
Múra láti yìn.
But prepare to glorify Him.
Ẹni bá ti yìn ní yìn.
And whosoever he glorifies him, he will glorify him also.
Ẹni bá ti kí ní kí.
Whosoever exalt him, he will exalt.
Tó bá wá kí,
And when you appraise him,
á wá ṣe iṣẹ́ ìyanu tí ó fún ní oríkì nínú ayé ta ni.
And will perform wonders that will give him praise name in our lives.
Olúwa ò ṣé o, atóbi jù lọ ní ọ́.
Thank you because you are the Almighty God.
Olúwa ò ṣé o,
Lord, I appreciate you.
Afúnimọ̀gbà ọba fúnni tán.
You are the one that giveth and taketh not. You give unto ones totally.
Ǹjẹ́ gbọ́n tí mo wí yẹn? Ṣé o mọ oríkì yẹn? O like oríkì yẹn? Ẹ́? Olúwa ò ṣé o,
Lord, thank you.
Atóbi jù lọ nìyọ́.
You are the Almighty God.
Ṣé o ti gbọ́ tí mo wí yẹn? Olúwa ò ṣé o, afúnimọ̀gbà ọba afúnitán.
You are the one. You are the one that giveth and the king that taketh not.
Mo sọ pé o ṣé o, afúnimọ̀sọ̀rẹ̀gùn.
Totally. I declare gratitude.
Olóore.
The one that giveth but never asks back, the gracious one.
Olúwa ò ṣé o, atóbi jù lọ ní ọ́. Olúwa ò ṣé o, afúnimọ̀gbà ọba fúnni tán. Mo sọ pé o ṣé o, afúnimọ̀sọ̀rẹ̀gùn olóore. Bàbá yẹn ní oríkì mẹ́ta nínú orin yẹn. Ṣé wàá lè pè ní mẹ́tẹ̀ẹ̀ta báyìí? Àìlèdúpẹ́ ti jẹ́ gbèdí sókè dìde dúró ló ń jẹ́ bẹ́ẹ̀. Láàrin ìṣẹ́jú kan sí méjì, ó yá, di ojú ẹ. Òdì.
Close your eyes within a minute
Mo ní láàrin ìṣẹ́jú 2 kò díjú ẹ.
Or 2 minutes, you close your eyes.
Ṣé o ti dì?
Have you done that?
Ó rẹ̀ dá mi lóhùn dáadáa.
Yes, I've done that.
Ok. Ṣé bó o ṣe lè di ojú ẹ ló lè di etí ẹ?
Can you close your ears?
Ah.
No, I couldn't. Or else I cannot.
Wàá ya ojú ẹ.
Open your eyes.
Ṣé o rí mi?
Mo rí yín.
Ok. Ṣé o gbọ́ ohun tí mo ń wí?
I heard you clearly.
Very Wàá pe orúkọ Jésù nígbà mẹ́ta ká tó kọ orin yẹn.
Call the name of Jesus three times.
Olúwa, mo dúpẹ́ o fún mi lóhun gbogbo, o sì gbà lọ́wọ́ mi.
Lord, I thank you For you have given unto me all things.
Ọ̀tán. Ọpẹ́ àkọ́kọ́ nìyẹn mà.
And you have never taken Taken it back.
Ọpẹ́ àkọ́kọ́ nìyẹn sà.
That is the first prayer point.
Ó fún mi lọ́mọ, kò gbà lọ́wọ́ mi.
Children, you have never taken them back.
Ó fún ọ láya, kò gbà lọ́wọ́ rẹ.
You give me husband, you have never taken it back.
Ó fún ọ nílẹ̀, kò gbà lọ́wọ́ rẹ.
You give me plot of land, you have never taken it from me.
Èmi àti jí òun sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Mo ní ọjà múra sádùúrà. Ah, ó ní kí ló dé?
I asked the GO to pray very well.
Mo lógun tó fẹ́ fa ìpè yìí sílẹ̀ ni. Ah, ó ní no. Ó ní kò lè fà á lẹ̀.
About the crisis that wants to
Ó ní gbogbo ogun tó dìde sí ìpè yìí, ó ní ní Ọlọ́run ó fún ní ẹsẹ̀ mẹ́fà mẹ́fà.
Said all the battle that rise against this ministry, the Lord shall give them 6 feet deep into the ground.
Dúpẹ́ pé Ọlọ́run ò gba tó ṣe fún ọ lọ́wọ́ rẹ̀.
Thank the Lord because all those things the Lord has blessed you with, He has never taken any of them from you.
Kò gbọ́mọ lọ́wọ́ rẹ, kò gbọ́kọ lọ́wọ́ rẹ.
He has never taken your children away. He has never taken your spouse away.
Kò gbalé ẹ lọ́wọ́ ẹ.
He has never taken your house.
Ta ni mo bá sọ̀rọ̀ náà?
All your properties, the Lord.
Àwọn èèyàn máa ń wọ̀ pé bó ló ṣe maintain ẹ̀.
And they were asking you how you maintain all those things the Lord has
Ó mọ̀, òun náà mọ̀ ń tọ́jú nǹkan.
Ha! Ọlọ́run ìwọ ni o.
Yé yé yé, wọ́n ní ìwọ náà mọ̀ ń tọ́jú nǹkan.
Èmi kẹ̀.
Ọba tó fún ọ ní oyè mọ́níjà jẹ́.
Ah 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 ah.
Mọ́níjà. You are managing your wife, you are managing your husband, You are managing your children, you are managing your business.
Olúwa ṣé. Olúwa ṣé, Olúwa ṣé, Olúwa ṣé.
Is it you?
Èmi kọ́ o, is it you? Ṣé wọ́n ni?
Ẹ bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ gbàdúrà ọpẹ́ o.
Continue to give thanks to the Lord.
Bó ní Benjamin lọ. Kò gbà lọ́wọ́ rẹ. Kò gbà iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ. Ó ti gbà lọ́wọ́ àwọn kan. Wọ́n ní àwọn mọ̀ ọ́, ṣùgbọ́n ààrẹ ni bẹ̀ wọ́n. Jésù Olúwa wa. Olúwa ó ṣé o, atóbi jù lọ ní ọ́. Olúwa ó ṣé o, afúnimọ̀gbà ọba fúnni tán. Ẹ o, mo sọ pé ó ṣé o, afúnimọ̀sọ̀rẹ̀gùn, afúnimọ̀sọ̀rẹ̀gùn olóore. Ṣùgbọ́n tí mo wí àbó ti gbọ́ mi dáadáa.
Àtọ̀yé sà.
Mo lólúwa ṣeun fẹ́mi nìkan tán. Olúwa ò ṣe o, atóbi jù lọ ní ọ́. Olúwa ò ṣe o, afúnimọ̀gbà ọba fúnni tán. Mo sọ pé ò ṣe o, afúnimọ̀sọ̀rẹ̀gùn olóore.
Kò ṣe. Kàkà kẹ́mi mọ̀ yìn ọ́. Máa kúkú dákẹ́, mi ò ní sọ nǹkan kan ni. Ta ni mò ń bá sọ̀rọ̀?
Èmi ni sà.
Kí lẹ ti wí? Olúwa ò ṣe o, àtọ́bí jù lọ ní ọ́. Yóò. Olúwa ò ṣe o, àfúnimọ̀gbà.
Ọba fúnni tán.
Mo sọ pé ò ṣe o, àfúnimọ̀sọ rẹ̀ olóore. Ẹ jẹ́ ká yin ọba wọn bá. Ẹ jẹ́ ká gbé Olúwa àwọn olúwa ga. Ẹ bá mi gbé lárugẹ. Ẹ bá mi gbé lárugẹ. Ẹ gbé lárugẹ. Olóore ni. Ẹ gbé lárugẹ. Aláàánú ni. Ẹ gbé lárugẹ. Alágbàwí ni. Ẹ gbé lárugẹ. Ọkọ mi ni. Ẹ gbé lárugẹ. Olólùfẹ́ mi ni. Ẹ gbé lárugẹ. Oríkì tó tọ́ sí ni mò ń fún. Orúkọ tó yẹ kó jẹ́ ni mò ń sọ. Ọba onímọ̀ tí kì í jọba.
Ọba ọlọ́gbọ́n ti tayọ.
Kábíyèsí.
Ẹ wí pé Olúwa ò ṣe o.
Àtòbí jù lọ́nìyàn.
Ah!
Olúwa ò ṣe o, àfúnimàgbà, ọba fúnni tán. Ó sọ pé ò ṣe o, àfúnimáṣọ̀rẹ́gùn olóore.
Ẹ̀yin Olúwa lógo.
Wọ́n ló ṣe fún ọ.
Ó ṣe.
Àní wọ́n ló ṣe fún ọ. Ṣé wọ́n ní ni?
Wọ́n ní kọ́ kọ̀ǹfàmù ni.
Wọ́n ní kọ́.
Kò sígbà tí mo pè é tí kì í jẹ́. Bí mo pè lówùúrọ̀ àjẹ́. Ó tún dọjú ọ̀sán àjẹ́. Àjàjà bó bá dalẹ̀ àjẹ́. Káwọ́ sọ pé òru dẹ̀dẹ̀ ó jẹ́.
Jù.
Mo sọ pé o ṣé o, àfúnni mo sọ pé
Olúwa ò ṣe o, àtòbí jù lónìí ọ́. Olúwa ò ṣe o, àfúnimàgbà, ọba fúnni tán. Mo sọ pé ò ṣe o, àfúnimáṣọ̀rẹ́gùn olóore. Ijó ẹ̀dà.
Ẹ wí gbọ́ Olúwa ṣe o.
Àtòbí jù lónìí ọ́. Olúwa ò ṣe o, àfúnimàgbà, ọba fúnni tán. Mo sọ pé ò ṣe o, àfúnimáṣọ̀rẹ́gùn olóore.
Ó ṣe o. Bàbá olórí kí ẹ gbàgbèjì o. Ó ṣe o. Bàbá ajíjògo ajíṣògo. Bàbá tó fògo bora bí aṣọ. Ẹni tí ògo ti wà fún tẹ́lẹ̀ tó dẹ̀ tí wá gba ògo. Olùdá ògo tó tún gbògo fúnra rẹ̀ o. Olóríkì tó pọ̀, olóríkì rẹpẹtẹ.
Ẹ bá mi.
Tó bá jayé má má jayà lóló.
Ṣé wọn ló ń jẹ́ abẹ́lòmíì?
Bàbá olórí ayé. Òun tún ní olórí ọ̀run. Ọlọ́run tó wà níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣoṣoṣoṣoṣo.
Kábíyèsí your majesty. Ó dẹ̀ yìí lógo.
Ògo.
Ó ta sánmọ̀ bí ẹni tẹ́ni. Ó wúwo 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 èṣù ò lè gbé. Ó lágbára, ó ju èṣù lọ, ó ju èṣù pa, ó tẹ èṣù mọ́lẹ̀ pátápátá pátápátá pátápátá. Ọlọ́run òkò tó Jésù bàbá o. Àní a sọ pé o ṣé o.
Afúnni máa ṣòro. Olúwa ò ṣe o.
Àtọ́bí jù lónìí ọ́. Olúwa ò ṣe o, afúnimàgbà, ọba afúnitán. Mo sọ pé ó ṣe o, afúnimàsọ̀rọ̀ olóore.
Bàbá mímọ́ ó ṣe. Olódùmarè kábíyèsí ọba fúnitán. Ọba fúnimọ̀gbà afúnimọ̀ṣọ̀rẹ̀gùn. Ó dá mi láre kò gbà lọ́wọ́ mi o.
Ó ṣe ó ṣe ó ṣe ó ṣe ẹ̀yìn lógo.
Màmá bàbá ó dá ọ láre kò gbà lọ́wọ́ rẹ̀ o. Ó fún mi lọ́kọ rere, ó fún mi lọ́mọ rere, ó fún mi lálàáfíà, ó fún mi lójú rere, kò gbà á lọ́wọ́ mi o. Ìwọ kọ́. Àtọ́bí jù. Ọba ńlá tó ju gbogbo ọba lọ. Olórí ayé, olórí ọ̀run. Àwa wípé ó ṣe àmọrírì oore rẹ̀. Ọba tí kìí ṣe bí ènìyàn, ènìyàn tí ṣoore ní ṣìrègùn, ọba fúnni má ṣìrègùn, Olódùmarè, Ọlọ́run òkòtó Jésù. Ọba tó dá wa lọ́lá, ọba tó gbé wa ga lójú ẹlẹ́gàn gbòó. Olúwa ò ṣe o, àtọ́jú
Lónìí ọ́.
Olúwa ò ṣe o,
Afúnimàgbà ọba fúnitán.
Àwùjọ ò ṣe o,
Afúnimàṣọ̀rẹ̀gùn olóore.
Olúwa ò ṣe o,
Àtòbí jù lónìí ọ́.
Olúwa ò ṣe o, afúnimàgbà, ọba fúnitán. A sọ pé ó ṣe o, afúnimàsọ̀rẹ̀gùn olóore.
Ó yàwó nìkan kọjú sí. Ṣé tirẹ̀ nìkan kọjú sí?
Bẹ́ẹ̀ni, mo ti rí.
Sọ pé èjì kọta mi igi ọ̀tá mi ò yingin.
Èjì pọ̀tà mi bí kò yìngì ọ̀tá mi ò máa yíngì.
Sọ pé èjì Ọ̀tá mi bí kò yingin, ọ̀tá mi ò yingin.
Èjì pọ̀tà mi gbòjì bàtà mi ò yigi.
Òjò pòkè mi bí kò yẹ̀gẹ̀rẹ̀, òkè mi ò yẹ o.
Òjò pòkè mi bí kò yẹ̀gẹ̀rẹ̀, òkè mi ò yẹ o.
Àìtètè jí inú ọ̀tá mi dùn. Ó wá jí sọ inú bí bàbá ńlá
Inú bí bàbá ńlá
bàbá wọn. Àwọn tí ò retí oore lọ́dọ̀ rẹ̀ náwó kọ́kọ́ kí ọ kú oríire.
O ṣé o Jésù.
Àwọn tí ò retí kó láṣọ lọ́rùn, àwọn tó retí kó rìn o, àwọn ló tún padà wá tọrọ aṣọ lọ́dọ̀ rẹ̀. Àwọn tí wọ́n sọ wípé ṣé òrèrè kan lè ti Násárẹ́tì ayé rẹ̀ jáde wá, àwọn ni wọ́n tún tọ̀ka oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ fún ọ. Yàtọ̀ sí pé ayé rò ọ́, ìwọ gángan tí rora rẹ pé kò lè ṣe rere. Wá wo bí Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ gbà o. Ó wá mú ọ ṣe rere, ọmọ rẹ ń ṣe rere, aya rẹ ń ṣe rere, ọkọ rẹ ń ṣe rere. Ó lọ sọ́jọ́ padà bọ̀, ibi ò bá ọ, orí rẹ ò burú, ayé rẹ ò gbàbọ̀dè, òrọ́ ọmọ, òrọ́ ọmọ, òró jẹjẹ, ó lọ sájò, ó tún padà. Ibo ló kọjú sí tí o ti ṣe lórí ìlera rẹ, lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ? Ó sọ pé o ṣe o. Afúnni máa ṣèrègùn olóore, o ṣe o ṣe o.
Olúwa ò ṣe o, àtọ́bí jù lọ́ní ọ́. Olúwa ò ṣe o, afúnimàgbà, ọba afúnitán. Mo sọ pé ó ṣe o, afúnimàṣọ̀rẹ̀kùn olóore.
Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní.
Ṣeun.
Yes, sir.
Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú fún mi. Kí n gbọ́.
Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní.
Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Ìjọ ẹ̀dá.
Olúwa lógo.
Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Ó ló fèyí sí látara. Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi.
Ayé ló sọ pé àánú
Àánú ò tọ́ sí mi.
Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi. Fetí sí mi dáadáa. Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi. Mo fẹ́ kọrin yẹn gbà mẹ́ta kó lè yọ, tó bá yí ọ tán kó a máa fò lẹ́gbẹ̀ẹ́ ẹnìkejì ẹ bí ẹni tó rí àánú yẹn gbà. Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi. Ọkùnrin méjì, mo ń bọ̀ ẹ̀yọ́ ọmọ ẹ̀ ní dààmú láéláé.
Àmín.
Mo fẹ́ kó gbà méjì sí torí àwọn tí wọ́n tí ọ̀tọ̀ lórí tá à ń kọ kí ló tún dé. Kọjú sẹ́nìyàn méjì kó gbé sí wọn létí kó wí pé ó mọ̀ọ́mọ̀ ṣe
àánú fún mi.
Olúwa mọ̀ọ́mọ̀
Fún mi. Ayé ló sọ pé àánú kò sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Àwọ̀.
Yes, sir.
Jẹ́ kí gbólóhùn yẹn máa rún bẹ̀. Àní kí ni gbólóhùn ọ̀hún?
Kí ni sir?
Ó mọ̀ ọ́n mọ̀ ṣe àánú fún mi ní very special. Olúwa mọ̀ ọ́n mọ̀ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú tọ́ sí mi.
Mo dúpẹ́
Olúwa tó ṣàánú mi.
Ó wọ̀ ó kẹ̀kẹ́ o. Ṣé tó bá láàrin ẹgbẹ́ láàrin yín yóò dà àárín yẹn rú gbùrùgbùrù. Yóò sọ fẹ́ nìkejì ẹ̀, yóò sọ fẹ́ nìyẹn mẹ́wàá gan. Mo rí o, ojú rere Olúwa. Mo rí o, ojú rere Olúwa. Èmi táráyé tí o
Pé
wípé
bóyá lọ́rọ̀ ayé mi yóò fi látúnṣe. Ṣùgbọ́n Jésù nípa àánú àtòrí ọ̀fẹ́ rẹ̀, ó mú mi rí ojú rere tó ga.
Ó mọ̀ ọ́ ṣe àánú fún mi. Olúwa mọ̀ ọ́ ṣe
Àánú fún mi. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Lọ sókè. Ó mọ̀ ọ́ ṣe
Àánú fún mi. Olúwa mọ̀mọ́ ṣe àánú fún mi. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Olúwa sọ fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí pé òun fẹ́ fi àánú fọhùn. Olúwa sọ fún Johnson Ọláyínká Àkàndé Òkòtó Jésù. Ó lóun fẹ́ fi àánú fọhùn méjì. Ohùn mélòó?
Ohun méjì.
Ẹ jọ, tí o bá gbàgbé ọ̀rọ̀ mi, Ọlọ́run ó gbàgbé ẹ̀. Torí ìwọ lolúwa rán mi sí, àbí wàá kọ́ rán mi sí. Ohun méjì tó lúwa fẹ́ fọ̀, ta ló fẹ́ fọ̀ sí?
Èmi Adéyọ̀yìn Àṣàbí lórúkọ.
Ó mọ̀ọ́mọ̀ ṣe
Àánú fún mi. Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi.
Ọ̀tá
Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi.
Mo dúpẹ́
Olúwa tó ṣàánú Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi.
Lọ sókè.
Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Wọ́n ní ṣe ló yẹ kó kú. Àánú sọ pé irọ́. Wọ́n ló yẹ kó o tẹ́. Hey! Àánú sọ pé irọ́. Wọ́n ló yẹ kó o tí. Àánú sọ pé irọ́. Wọ́n ló yẹ káyé rẹ̀ bàjẹ́. Àánú sọ pé kò rí bẹ́ẹ̀. Ayé ló sọ pé àánú ò tọ́ sí ọ.
Mo dúpẹ́ Olúwa tó ṣàánú ẹ̀mí.
Sọ bẹ́ẹ̀.
Ó mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Olúwa mọ̀ọ́mọ̀ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Olúwa Ọlọ́run ìyanu.
Ó yá ìlógo.
Ó kì í ṣòfò lórúkọ Jésù.
Olúwa àti tán. Ṣùgbọ́n mo ráàánú gbà, mo tún tàn sí i. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú.
Ó mọ̀ ṣe
Àánú fún mi ní. Olúwa mọ̀mọ́ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Ayọ̀ ẹ̀dá.
Mi ò gbọ́.
Ó mọ̀mọ́ ṣe àánú fún mi ní. Olúwa mọ̀mọ́ ṣe àánú fún mi ní. Ayé ló sọ pé àánú ò tọ́ sí mi. Mo dúpẹ́ Olúwa tó ṣàánú mi.
Ẹṣin mi ariwo, ẹṣin mi agbájá, Olúwa ti ṣàánú fún mi, ọ̀tá sì mi ariwo.
Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi àgbàjà, Olúwa ti ṣàánú fún mi, ọ̀tá sì mi ariwo.
Máa kíyèsí, máa kíyèsí tí ò bá lè sọ̀rọ̀. Ẹṣin mi ariwo, ẹṣin mi agbájá, Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ò gbọ́.
Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi àgbàjà, Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ariwo.
Ijó ẹ̀dá.
Mi ò gbọ́.
Ariwo,
Ẹ̀sìn mi àgbàjà
Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ariwo.
Gbèsè létí.
Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi àgbàjà, Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ariwo.
Ó náà ò gbọ́.
Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi àgbàjà, Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ariwo.
Ijó yẹn dà, ayọ̀ ẹ̀ ò ní ní ìbànújẹ́ lórúkọ Jésù.
Olúwa ti ṣàánú mi o, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi, ọ̀tá sì mi ariwo.
Mechanu.
Gbèsè létí.
Ẹ̀sìn mi ariwo, ẹ̀sìn mi àgbàjà, Olúwa ti ṣàánú mi,
Ọ̀tá sì mi ariwo.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi agbájá.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi o, ẹ̀sìn mi ariwo.
Ẹ̀sìn mi ariwo.
Ẹ̀sìn mi agbájá.
Olúwa ti
Ṣàánú mi.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Rán ènìyàn mẹ́rin kó lọ jíṣẹ́ fún wa.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Ilé tẹ̀bí tará mi ló ṣàánú fún jàre.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Tẹ̀bí tará tilé mi ló ṣàánú fún sẹ́ o.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Ó ṣàánú mi tọmọtaya.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi o, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Ẹ̀sìn mi rascality.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Bàbá mi ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Adẹ́niwáyé ti ṣàánú mi o, ẹ̀sìn mi ariwo.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olóore ló ṣàánú fún mi, ṣé ẹ gbọ́?
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Aláàánú ṣàánú mi, ẹ bá mi dúpẹ́.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Ó ṣàánú mi.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Bàbá mi ló ṣàánú mi.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi ariwo.
Olúwa ló ṣàánú mi, ẹ̀sìn mi àgbàjá.
Olúwa ti ṣàánú mi, ẹ̀sìn mi àgbàjá.
Olúwa lógo.
Ògo, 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 ògo.
Ya wèrè.
Àmín. Ògo, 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 ògo.
Àwẹ̀ o, wàá máa dúpẹ́ àánú tó rí gbà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Ògo, ògo.
Thank the Lord for the mercy.
Torí o fẹ́ rí èyí tí ò tí ì gbà rí gbà báyìí.
Because we want to receive new ones.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run.
Orúkọ Jésù. Olúwa wípé o ṣé o fún àánú tá a ti rí gbà níwájú rẹ, lọ́wọ́ rẹ. Ọlọ́run ó ṣé, olùgbàlà ó ṣé, aláàánú ó ṣé, atóbijùlọ ó ṣé, fàánú tó ti fàánú ṣàánú kún àánú ṣàánú fún wa, fàánú tá a ti rí gbà. Olúwa wípé o ṣé, Olúwo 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 fàánú gbogbo tá a ti rí gbà. Ọlọ́run yanu ayọ̀, o ṣé, o ṣé.
Jésù Olúwa wa. Olúwa fẹ́ lo àánú fún tani lónìí lọ́nà kan àbí mélòó? Ohun tó wí fún mi nìyẹn o. Tún pé orúkọ Jésù nígbà mẹ́ta. Pa ọkàn rẹ pọ̀. Dúpẹ́ ààbò àti bíbò àṣírí o.
Jesus Christ three times and thank the Lord for protection and divine provision.
Ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ẹ̀yin Jésù Olúwa wa. Ah. Gbogbo ènìyàn gbóhùn ọpẹ́ ìwòsàn sókè.
Raise a voice for divine healing.
Ta ló rí ìwòsàn?
Èmi.
Ta ni Olúwa mú lára dá? Ó yá, gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run ìwòsàn.
Jésù Olúwa wa. Kí a tó lọ sinmi ọpẹ́ lónìí, ẹ jẹ́ á dúpẹ́ mẹ́ta pàtàkì sí i.
Let's have three more.
Arákùnrin kan kú ní ìjẹta.
A man died 3 days ago,
Ó dẹ̀ ń kéde fẹ́ni tí ó pa pé rọra máa ṣe, òun nìkan ni ìyá òun bí.
And he was telling the person that wanted to kill him that he should please, because he was the only son of the mother.
Ọ̀kan Ọ̀kan ni lọ́wọ́ ìyá ẹ̀, Pope Junior náà ń pè. Wọ́n fẹ́ àti eré, wọ́n á dorí omi. Ẹni tó ń tu ọkọ̀ wá rìn lọ. Ó ní, "E dey sweet me as you dey carry me go, but please, jẹ́jẹ́ o, don't run o. Òun nìkan nìyá òun bí o." Ẹ o. Òun lòun òun bímọ mẹ́ta sínú ilé o, òun lòun ó sì tọ́jú wọn o. Eré lòun wá ṣe o. Gbogbo wàhálà táwọn máa ń fojú wì, àwọn máa ń fojú wí náà wàhálà wọ̀nyí nígbà táwọn bá ń ṣeré, òun ló máa ń jẹ́ ìdùnnú ẹ̀yin viewers wa. Ẹ dákun, ọ̀gá tó ń tukọ̀ rárá fa wọ́n jẹ́ ń kú síbi odò yìí o. Àní ọmọ ọ̀rọ̀ sáré, ó tún repeat ẹ̀. Ó lóun gbọ́dọ̀ kú sínú odò yìí o, ẹyọkan nìyá òun bí o. Òun sì lọ́wọ́ mẹ́ta, ọkùnrin mẹ́ta ló sì ní. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kò pé 20 minutes àfi wìtí. Òun àtàwọn tó wà nínú ọkọ̀ yẹn, àtẹni tó gbé kámẹ́rà dání àti gbogbo wọn. Ṣé ẹ rí àwọn òpè nígbà tó máa kọ́kọ́ gbé, kò tí ì kú tán fa. Wọ́n gbé jáde nínú odò. Wọ́n ní kọ́kọ́ gbé lọ sídìí òrìṣà nẹ́kọ́ lọ ṣe irúṣẹ́ àkàn lórí ẹ̀ kó wọ́n bá kú. Ibẹ̀ ló kú gbà lọ. Àwẹ̀ o, ẹ̀mí rẹ̀ ṣe iyebíye lọ́wọ́ Kristi.
Your life, our lives is very precious in the hands of God.
Mo ní eléyìí ò dájú pọ́ gbàdúrà sọlọ́run kó tó kó nílé. Bó sì gbà bóyá ó ti ládéhùn tó ṣe kíni. Àbí kíni túmọ̀ ẹ mọ̀jẹ̀ kó ń kú síbi o tó sì ń ké. Ó sì rí pìtì ọ̀rọ̀ yẹn. Ah, àwẹ̀ gbèdì fún Ọlọ́run ìyanu ayọ̀.
Stand for the Lord.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé
Lord, I give thanks unto you.
ó sọ ìmọ̀ èṣù dasán lórí ẹ̀mí mi.
Nullify and disqualify the knowledge of Satan concerning my life.
Ẹ̀yin tí òye yé, ẹ sọ pé ẹ̀mí mi.
My spirit, My life, my soul, my spirit. Nullify and disqualify the knowledge of Satan about
Ọpẹ́ tó fẹ́ dá yẹn tí ó ti pẹ̀ka. Ẹ̀mí mi nìyàwó mi.
My life is my husband.
Àbí? Ẹ̀mí mi làwọn ọmọ mi.
My life is my children.
Àwọn ọmọ mi mọ̀ pé bó travel mi lè mọ́ lára. Hàn?
Rárá o.
Àbí mo lè mọ́ lára?
Àmọ́ o. Ẹ mọ̀ forúkọ pera wọn ni.
Hàn? Èmi ò máa pè wọ́n, èmi mi ì mọ́ lára o. Torí wọ́n yé sẹ́ẹ̀mí mi àbí? Mi ò ní pè wọ́n o. Èmi à ní daddy, à ń padà sí school. Ìgbà wo lẹ dé ìbànú ni? A ní pépà kan láti ṣe. Ẹ ṣe jẹ́ dọ̀la. Tí mi bá fẹ́ kí mi gbẹ́dọ̀ ẹ̀ sọ́hun, mi ò lè mọ̀ ọ́ lára, máa dọ́ máa lọ. Nígbà bá máa dọ́hun, á pè mí tó gbà mí, á pè mí gbà ká gbà méjì. Tí n bá pè nígbà mi márùn tí ọba gbé, tí ó yẹjà gbé nígbà kẹfà, ohun tẹ́tí rẹ̀ ó gbọ́, torí ẹ̀mí mi ni. Olúwa, mo dúpẹ́ lórí ẹ̀mí mi.
Lord, I thank you over my life,
Ó sọ ìmọ̀ èṣù dasán.
my soul, my spirit. You have nullified and disqualified the knowledge of Satan totally.
Ó sọ di òfo pátápátá. Ó yá, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ọpẹ́ wa kú mẹ́ta, ọ̀kan ló ń dá ń bẹ̀ yẹn.
Jésù Olúwa wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iná ogun tí wọ́n dá fún ọ.
Thank the Lord for the fire of the battle they have kindled for you.
Ọlọ́run pamọ́ àwọn tó dá lórí.
The Lord have quenched it over those who kindle it for you and I.
Kí ni mo ló ṣe? Àbí kò pamọ́ wọn lójú?
Ó pa á.
Ó yá, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Ìbá àṣogun ẹ̀mí èṣù ló dá iná. Olúwa, mo dúpẹ́ pé ó pamọ́ ogun yẹn lójú. Amen. Dúpẹ́ àlàáfíà.
Thank the Lord for the sound health.
Ta ni wọ́n bá sọ̀rọ̀?
Èmi.
Mo lálàáfíà, kí hallelujah kan.
Hallelujah.
Mo máa ń dásà kan every Sunday. Ń wà kílé lọ. Tí n bá bọ́ ọmọ kan tó bá sùn, ṣé ò sí? Kí ló ṣe? Wọ́n bá ní kò sí. Ọ̀ tí n bá ba tí ò jẹun, ṣé ò sí? Ẹ bójútó, ẹ bójútó, ẹ bójútó, dáhùn, dáhùn, dáhùn. Ara mi ní lọ wà àlá. Àbí wọ́n sọ pé ọmọ rẹ ò jẹun, inú rẹ ó dùn? Ẹja rò dáadáa, jẹ́wọ́. Ẹ ní ṣiṣẹ́. Ẹ dúpẹ́ àlàáfíà, ẹ gbàdúrà ọpẹ́, ẹ gbàdúrà ọpẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ dúpẹ́ àkóso sẹ́ránṣẹ́ tí o bọ̀ kúrò lọ́wọ́.
Thank the Lord for the control of the ministry that is not taken over by evil spirit.
À ń kọrin lọ́wọ́, wọ́n à ń fi ọwọ́ kọ ìwé kan sí orí ọ̀gá ń bì. Èmi àti Sunday àjọ ń tẹ ọ̀gá. Ta ni mo bá sọ̀rọ̀? Àkóso iṣẹ́ ìránṣẹ́ ni ò bọ́ kúrò lọ́wọ́ kínní.
The control of the ministry have never been taken over by evil spirit.
Ẹni tí àdúrà yẹn máa ń dùn mọ́ nínú ẹjọ́ kí ẹ kó porúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ àdúrà ọpẹ́ o.
Orúkọ Jésù, Olúwo ṣé, torí pé àkóso iṣẹ́ ìránṣẹ́ yìí kò bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí mímọ́, kò sì ní bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí mímọ́ láí àti láíláí. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé.
Bàbá.
Orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù Kristi. Ọlọ́run ìyanu ayọ̀, Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni tó ń jẹ́ má ṣe bẹ̀rù, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan ní kókó kì í. Ẹni táwọn kan ò mọ̀ sìn tó ní ògbé àwọn ajẹjẹwé adùnsàjò ògo, lórúkọ ńlá tó ń jẹ́ èmi ni, èmi ni tó ń jẹ́ má ṣe bẹ̀rù, ọba tí pa tí jí, ọba tí jí tí pa, ọba tí ó pa tí ò ní jí mọ́. Ah, ògo ní forúkọ rẹ. Ìwọ ló ń dún ló ń dùnú ayé bàbá mi Òkòtó Jésù lánàá. Ìwọ ló ń dún ló ń dùnú ayé bàbá mi Òkòtó Jésù lọ́wọ́lọ́wọ́. Ìwọ ló mọ̀ dún ló mọ̀ dùn nínú ayé wọn títí ayérayé àìnípẹ̀kun. Ògo ní forúkọ rẹ. Adúpẹ́ orí ọ̀fẹ́ gbogbo tí gbogbo wa rí gbà, ààbò, ìṣẹ́gun, bíbò àṣírí, àánú, ìtúsílẹ̀, ìdáláre, ojúrere. Ọwọ́ rẹ ló mọ̀ tí wá Ọlọ́run ìpè yìí. Gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa. Adúpẹ́ kò ń bo àṣírí wa lẹ́mìí, ò ń bo gbogbo àṣírí wa lára. Òòjà sọ ẹnikẹ́ni nù, ẹnikẹ́ni ò sọnù láàrin wa. Òòjà sunkún, òòjà ṣọ̀fọ̀, òòjà níbànújẹ́. A ò dìde ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni. Bí orílẹ̀-èdè yìí ṣe le tó, òjò lé mẹ́nikẹ́ni nínú wa. Ọlọ́run ìyanu ayọ̀, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Adúpẹ́ o, gbogbo situation orílẹ̀-èdè yìí tí gbogbo nǹkan le kókókó yìí, òjì àmọ́ lára torí pé a ní ọ. Adúpẹ́ pé òun pèsè fáìní wa, ó dẹ̀ mọ́ pèsè fáìní wa lọ láéláé. Ògo ní forúkọ rẹ. Ọlọ́run, á kí ọ nínú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ torí pé ò jẹ́ kí àkóso iṣẹ́ ìránṣẹ́ ò bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí mímọ́ láéláé lórúkọ Jésù, kò dẹ̀ ní bọ́. Ògo ní forúkọ rẹ. Bákan náà ni àkóso ayé bàbá mi Òkòtó Jésù, òjò bọ́ lọ́wọ́ ẹ̀mí mọ́ lánàá, òjò bọ́ lọ́wọ́ ẹ̀mí láéláé lọ́wọ́ báyìí, àti pé láéláé àkóso ayé wọn ò ní bọ́ lọ́wọ́ ẹ̀mí mímọ́ àti ìtọ́ni àti ìdarí ẹ̀mí. Ògo ní forúkọ rẹ. Ọpẹ́ àti ìwà kò ṣe ìtẹ́wọ́gbà láé àti láéláé. Àmín, àmín, àmín. Àdúrà Olúwa.
Ìsìn mi á ṣe tẹ́wọ́gbà, ìsìn rẹ̀ á ṣe tẹ́wọ́gbà, ìsìn wa á ṣe tẹ́wọ́gbà, lẹ́mí wa bá ṣe dédé. Ìsìn mi á ṣe tẹ́wọ́gbà, ìsìn rẹ̀ á ṣe.